Ọkọ àwọn èèyàn, bàbá àwọn ọmọ, ẹ dẹ̀ sọ wọ́n dẹni tí ẹ sọ àwọn ọmọ wọn dẹni tí ò ní bàbá mọ́, ẹ sọ àwọn ìyàwó wọn dẹni tí ò lọ́kọ mọ́.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Adigunjalè ni. Ó ló fẹ́ gba the particular chain tó wà lọ́rùn mi ń gbágbá yẹn náà. Inú mọ́tò náà ni mo wà báyìí lọ́sàn-án bí i 2:30.
2:30 lọ́sàn-án.
Yeah, I was sitting in the car. Mo fẹ́ bọ́ sílẹ̀ ní kí n má bọ̀lẹ̀ bó ṣe sílẹ̀kùnlẹ̀ náà ni, and he shot from that close range. So ba àyà mi àti apá mi bá di sí ọwọ́ tí mo ṣe fi ń jẹun rẹ̀. But my brain stopped sending signal to my right hand because ọwọ́ tó tí bullet yẹn hit jù, ó pierce through my chest wá bá apá yìí. So the thing I hit with this. Nígbà tá a kọ́kọ́ dé, despite the pé tó bá pe action, wàá ṣe nǹkan kan, kò sẹ́ni tó fẹ́ fún ẹ lówó. Owó ra ló máa fi rẹpo sí mọ́tò, owó ra ló máa fi hotel. Lójọ́jọ́ 6 ló lò, you are on your own. Tó bá dẹ̀ ń lọ náà, ó dàbọ̀ ni. It's like a learning curve for you. It's like you are in a camp and ẹni tí ò bá lórí ọ̀fẹ́ tí irú àwa ní tó lówó tó lè fi rẹpo sí mọ́tò dúró sí hotel for that period of time, ó fẹ́ òun náà ni, kò dẹ̀ ní continue. But àwa lórí ọ̀fẹ́ gbà, we can stay in hotel as well as long as we like and yeah, kò sẹ́ni tó ń fún wa lówó. Mo ṣe movie for like 3-4 years tí ó sẹ́ni tó fún mi lówó. Wàá dẹ̀ rí mi wò lórí TV, wàá dẹ̀ wà wò pé, ah, mo rẹ́ni lórí TV, owó láti wà lọ́wọ́ ẹ̀.
And nígbà yẹn, wọn ò fún yín àbí ẹ̀yin lẹ́kọ̀ọ́ tó sáà láti máa gbà?
Níjọ́ tó bá ti béèrè wọn ní pẹ́ mọ́. Kúnlé Omiṣore lórúkọ mi.
Ǹjẹ́ ẹ lè máa sọ̀rọ̀ tí ẹ ti máa sọ̀rọ̀?
Ọmọ Ilé Ifẹ̀ ni mí, lọ́ṣun State. Ọmọ Ilé Ifẹ̀ láti Ọ̀ṣun State.
Àwọn òbí méjèèjì ni?
No, bàbá mi ló wá láti Ilé Ifẹ̀. Nílẹ̀ Yorùbá, ilé bàbá ẹni la máa ń claim. Ìyá mi from Ẹ̀gbádò, Lémẹ̀kọ. Lémẹ̀kọ ni ìyá mi ti wá.
Ǹjẹ́ ẹ lè bá sọ bí ẹ ṣe bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ ní sàtúntò fún àwọn olùgbé?
Ilé ẹ̀kọ́, mo bẹ̀rẹ̀ láti Bishop Primary School, Londo, Ondo Town, St. Joseph's College, Londo, Ondo Town, Adeyemi College, àti the university in Ondo Town. I did little in Ondo State University nígbà kó tó dé UNAD. And àtúnṣe àwọn diplomas kọ̀ọ̀kan káàkiri káàkiri, professional courses.
Bàbá, ǹjẹ́ ẹ lè bá sọ nǹkan tí ẹ lọ kà nílé ẹ̀kọ́ gíga sà?
Physical and health education, business administration.
Physical and health
And education, that's another a degree on its own. And I have a diploma in business administration.
Ẹ ṣeun sà. Bàbá, ǹjẹ́ báwo lẹ ṣe wá yàbàrà sí eré orí ìtàgé?
Àbí wọ́n bí talent ni, àbí kí ló ẹ̀bùn? Ẹ̀bùn ni, kì í ṣe pé mo àti kékeré láti máa ń ṣe end of the year drama ní school and I'm always be the one to play lead. Àdé secondary school, a ṣe fúngbà díẹ̀, àfilẹ̀. Dẹ̀ngbà tó yá, tá a bẹ̀rẹ̀ sí ní grow. If it's God given talent, something will be nudging you towards that direction of, ah, kí ni yóò lò ó lò. So in church, I'm part of drama group that we do anytime church want to stage a play. I will always be part of it. Then aróye pé kíní máa bẹ̀rẹ̀ sí ní yọ owó tó bá yá, owó tó pọ̀ lórí. So I choose àti darapọ̀ máwọn tá a ti bá ń bẹ̀ tẹ́lẹ̀, because you cannot do it alone. Tó bá wẹ̀ kókó owó ilé ayé wa, wàá ná á lọ náà ni. So o máa ní àti identify pẹ̀lú àwọn set kan tẹ̀ máa lè jọ máa grow papọ̀, grow papọ̀, grow papọ̀. A dẹ̀ gbìyànjú náà, ibi tí Ọlọ́run ràn wá lọ́wọ́ dé la ṣe wà yìí. Àṣemọ̀pá ṣì tún lọ ibi tó ga jù báyìí lọ.
Ẹ ṣeun gan sà. Bàbá, ó tún wá tó ọdún mélòó tẹ́ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ orí ìtàgé sà?
Professionally, 2012, 2000 and that's 13 years ago.
13 years. Ṣe sà, ǹjẹ́ ṣe ìrántí sinimá àbí eré tí ẹ ṣe tí ó gbé yín jáde tí àwọn èèyàn fi mọ̀ pé à
Ah, mi ò lè sọ pàtó.
jẹ́
Àwa kàn ń ṣe káàkiri káàkiri, àwọn èèyàn dẹ̀ mọ̀ wá díẹ̀díẹ̀ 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 díẹ̀díẹ̀. Mi ò lè sọ kán pàtó tó wá di pé wá di òǹrè òǹrè. We be like slow and steady, slow and steady, and we get connected with a lot of people while we're doing it. So mi ò ní iṣẹ́ kan tó fún mi ní major breakthrough. We are just doing it gradually. Ọlọ́run dẹ̀ forí ọ̀fẹ́ sí. And
Máa dárúkọ iṣẹ́ bí méjì mẹ́ta tó pẹ́ yín tẹ́ ti bá wọn ṣe àbí kẹ̀tẹ́ yín fúnra yín ti ṣe sí.
Tí mo ti ṣe fúnra mi?
Bẹ́ẹ̀ ni, àbí kẹ̀tẹ́ yín gan ti.
Ah, mi ò lè kà á tí mo ti bá àwọn èèyàn ṣe, but tèmi fúnra mi ti fọwọ́ ara mi ṣe as a produced by me: Oje, Crab, Kòríkòsùn, Ìyáàfin, 33 Days, Èso Mi, Àlè Mi, Ìdílé Mi, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Done enough, sir.
Yeah, we tried though.
Ẹ ṣeun gan sir. Bàbá, nígbà tí ẹ̀ ń bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láti interview lẹ́gbẹ̀ẹ́ àti bá wọn sọ̀rọ̀ jẹ́ pé challenges tó máa ń face ó máa ń yàtọ̀ sí ra wọn. So ǹjẹ́ ní challenges kankan tó yẹ pé nígbà tẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, tó yẹ pé nígbà tó yẹ pé ó tiẹ̀ tó stage kan, ẹ̀ wò pé ṣé mi lágbára láti continue, jẹ́ tí ever face yìí challenges bẹ́ẹ̀?
Ó wà dáadáa.
Jẹ́ lè bá wa sọ̀rọ̀.
Nígbà tá a kọ́kọ́ dé, despite the pé tó bá pe action, wàá ṣe nǹkan kan, kò sẹ́ni tó fẹ́ fún ẹ lówó.
Bẹ́ẹ̀ ni sir.
Owó ra ló máa fi rẹpo sí mọ́tò, owó ra ló máa fi hotel. Lójọ́jọ́ 6 ló lò, you are on your own. Tó bá dẹ̀ ń lọ náà, ó dàbọ̀ ni. It's like a learning curve for you. It's like you are in a camp, and ẹni tí ò bá lórí ọ̀fẹ́ tírú àwa ní tó lówó tó lè fi rẹpo sí mọ́tò dúró sí hotel for that period of time, ó fail náà nìyí, kò dẹ̀ ní continue. But àwa lórí ọ̀fẹ́ gbà, we can stay in hotel as well as long as we like, and yeah, kò sẹ́ni tó ń fún wa lówó. Mo ṣe movie for like 3-4 years tí ò sẹ́ni tó fún mi lówó. Wàá dẹ̀ rí mi wò lórí TV, wàá dẹ̀ wà wò pé, ah, mo rẹ́ni lórí TV, owó láti wà lọ́wọ́ ẹ̀.
And nígbà yẹn, wọn ò fún yín àbí ẹ̀yin lẹ́kọ̀ọ́ decide láti máa gbà?
Níjọ́ tó bá ti béèrè, wọn ní pẹ́ mọ́, because they are not short of cast, they are not short of actor or wọn ò ní ìdẹ. Ìwọ ló ní the platform táwọn ní àti showcase talent ẹ. So if you now say, "Oh, ẹ wo, ẹ máa fẹ́ gba wàzó," wọn kọ́ làwọn ti gbọ́, àwọn àpẹ padà, and that will be the end of it. Tó bá rọrùn lọ owó kan lọ́ máa produce ara ẹ̀, kó show ara ẹ̀ fáwọn èèyàn, but àwọn èèyàn á wo àwọn ibi tó máa ti ń wo àwọn, wọn á rí wọ. Orí ọ̀fẹ́ tá a rí gbà yàtọ̀ síra. Bọ́n máa ṣe ń rí wọn tó ń rí ẹ, ó possible kan láìkẹjà wọn lọ. Sacrifice àwọn láti ṣe fún wọn, wọn kì í ṣe pọ́n burú tó ti yẹ. So mi ò lè máa ràn ẹ́ lọ́wọ́ kí n tún máa náwó fún ẹ. Bọ́n ṣe máa rò nìyẹn.
Bàbá, ẹ ṣeun gan sà. Lẹ́yìn àwọn nǹkan wọ̀nyí, ǹjẹ́ ẹ rántí ọjọ́ tí inú yín dùn jù láti ọjọ́ tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí sà?
Ìjọ́ tí mo bẹ̀rẹ̀ sí ní gbowó.
Tẹ́ bẹ̀rẹ̀ sí ní gbowó.
Tí mo lọ bí iṣẹ́ tí mo lè sọ pé mo fẹ́ gba yìí báyìí. Ah, wọn bí ẹ dánú industry kò lè sọ pé mo fẹ́ kọ́ pẹ̀ kó ló fẹ́ gbowó o. Ìjà kan nìyẹn lọ́tọ̀, because o kì í gbà tẹ́lẹ̀. Ṣé tó bá bẹ̀rẹ̀ sí ní gbà ọ̀gẹ́, kí ló ṣẹlẹ̀, kí ló dé, ẹlẹ́mí lè máa pè é mọ́. Bọ́n tí ò pè é yẹn, tó bá rí i pé àwọn míì ń pè ẹ́, ó dẹ̀ ń ṣe dáadáa, wọ́n dẹ̀ rí nǹkan sọ nípa nǹkan tó ń ṣe, kò sígbà tí ò ní pè é náà, á padà wá pè é. Á lè sọ lóye pé ah, wọ́n lọ ń fi gara sí i, àwa ń pè wá ń béèrè, àwa ò ní yé báyìí la ní o. So ẹni tí ò fowó lẹ̀ rárá, ó ti bẹ̀rẹ̀ sí í fowó lẹ̀, so it's like a fulfilment.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà. Bàbá, ó ní àwọn àtẹ̀jíṣẹ́ kan tó pé wọ́n fi ránṣẹ́ sí wa. Ó pẹ̀lú nǹkan tó pé motivate àwọn kan láti ṣe bá àwọn bá nílò àti lọ. Ṣùgbọ́n nígbà tí a rí àwọn àtẹ̀jíṣẹ́ yẹn, òun ló wá jẹ́ kí n pè é sà. Ó ní ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí nígbà kan tó sọ pé wọ́n yìnbọn fún yín. Bàbá, ǹjẹ́ ẹ lè bá wa sọ díẹ̀ kí ló ṣẹlẹ̀ gangan, kí ló ń bá àwọn ẹgbẹ́?
Adigunjalè ni.
Adigunjalè.
Ó ló fẹ́ gba the particular chain tó wà lọ́rùn mi ń gbágbá yẹn náà. Inú mọ́tò náà ni mo wà báyìí lọ́sàn-án bí i 2:30.
2:30 lọ́sàn-án.
Yeah, I was sitting in the car, mo fẹ́ bọ́ sílẹ̀ ní kí n má bọ̀lẹ̀, bó ṣe sílẹ̀kùnlẹ̀ náà ni, and he shot from that close range. So ba àyà mi àti Apá mi bá di sí ọwọ́ tí mo ṣe fi ń jẹun rẹ̀. But my brain stopped sending signal to my right hand because ọwọ́ tó tí bullet yẹn hit jù, ó tó pierce through my chest wá bá apá yìí. So the thing I hit with this. So but a dúpẹ́ àwọn ìrírí ayé tí yóò máa fi mọ̀ pé Ọlọ́run wà lẹ́yìn ẹ̀. So if you face another challenge tó ń wò pé, "Ah, ọjọ́ Ọlọ́run bò lójú ẹ̀ wá," máa rán ẹ létí pé èmi mo ṣe báyìí, because that's the only place tí mo yẹ lè bà tí ò ní disfigure mi, tí ò dẹ̀ ní go vata. Tó bá bojú mi, gbogbo act tá a ṣe àyìn lè ṣe mọ́. Tó bá bà mí lọ́fun, ọ̀yàn lọ nìyẹn. Tó bá ba side ibi tí àti wà nìyẹn. Wà á dúpẹ́ fọlọ́.
Ṣeun bàbá, ní ọjọ́ náà lọ́hùn tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, ṣẹ́yìn nìkan ni?
Èmi nìkan mo wà ní mọ́tò.
Báwo lè ṣe survive ẹ̀?
Ẹ bó ṣe yìn mí ìbọn mi mọ́ kó tó gbé mi jáde kúrò ní mọ́tò, mọ́ kan sá lọ ni. So ẹni tí bọ́ bá bà nǹkan tó bá ṣe fíìmù gbà mí, tí bọ́ bá bà, tó bá sọ pé, "Ah, ah, bàbá mi," màá wò pé ilé ìbọn ọ̀bá ilé rí. Tí mo bá bà ẹ́, you are done, you are shut down. Kíní yẹn máa ń send bí shock, bí freeze. You will not know that moment you gone. Ó lè padà wá, but that moment you are gone, ó ṣẹlẹ̀ wá padà wá. But wọ́n yẹn mọ ó mọ́ra. Ah, ó lè bà ẹ́ nídìí, mi ò lè sọ, ó lè bà ẹ́ lẹ́sẹ̀, but tó bá bà ẹ́ mi tó ti bà mí wọn ò bí ẹ dá àkọ́kọ́ travel lọ́nà kó tó wá padà.
Lẹ́yìn àwọn ọdún mélòó tẹ́ fi wá padà sí?
Mo ṣe ọdún 3 tí mi ò lè fi ọwọ́ ìmú ọkọ̀ dání rárá. Kò sẹ́ni tó mọ̀. Tí n bá fẹ́ drive, màá fi ọwọ́ yìí, màá fi eléyìí gbé sí orí steering, màá fi eléyìí drive, automatic ni. So kò sẹ́ni tó mọ̀. Tí mi ò ní de button lójú ẹ̀ bìkan, ọwọ́ ò lè de button, so màá de button fúnra mi. Mi ò lè wọ ṣòkòtò lókùn, mo change gbogbo ṣòkòtò mi sí elastic, so màá lè fọwọ́ eléyìí fà máa dẹ́. Sógbà tọwọ́ yẹn di pé ó ń jiná díẹ̀ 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 díẹ̀, we try to come back. Ìgbà yẹn àwọn marketers ṣe wà, arena ṣe gbogbo ẹ̀. Then we started picking up díẹ̀ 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 díẹ̀. Industry yìí, ó dàbí community ni. Tó bá wúkọ́, wọ́n á mọ̀ pé èèyàn kan ń wúkọ́ níbì kan. Ẹ lè má jọ rẹ̀, ẹ lè má kì í ṣọ́ ẹ ń ṣọ̀tà bọ̀ ṣùmọ̀ caucus wà. Wọ́n á máa gbúrò pé, "Ah, èèyàn kan ṣe dáadáa níbì kan, ṣe dáadáa níbì kan." Ìjọ kan náà, ìròyìn yẹn tó ń gbọ́ ìyàwó pé, "Ẹ jẹ́ kẹ́ni wá ṣe nǹkan báyìí fún wa." Bàbá yẹn ti pè é lẹ́ẹ̀kan, tí ọwọ́ yín bá ti bára mu lọ́dọ̀ ẹni yẹn, ó di candidate ẹ̀ ní. Báwọn wá ṣe candidate yẹn kan, candidate everywhere, everywhere ní.
Bàbá, ẹ ṣeun gan sà. Ẹ sọ nǹkan kan sí ẹ ní pé marketer, torí mo ti bá oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ èèyàn pàdé tó pé each and every one of them, wọ́n máa ń ní issues pẹ̀lú marketer. Bóyá ó lè jẹ́ bí ọ̀rọ̀ owó, bí wọ́n fẹ́ try láti lù wọ́n jìbìtì. Ǹjẹ́ ti ní issues pẹ̀lú kankan?
You see, experience oníkálukú yàtọ̀ síra wọn.
Yes, sir.
Wọ́n á gbé bó sọ nǹkan, mo ní learning curve. Kò sí industry tó lè dé kó má rí àwọn tó di agbára bẹ̀ mú àti fẹ́ lu agbára àti ṣe nǹkan kan, bóyá kan rẹ́ jẹ ni, bóyá kan learning curve ni. Mo ti fún akẹ́ṣà níṣẹ́ nígbà tí iṣẹ́ ń da iṣẹ́ bóyá bíi 850, tó jẹ́ pé bóyá 450 mo rí gbà nù ẹ̀. Bọ́ ó gbé mi sínú poster, ó fẹ́ mi lójú, ó lè fowó ra publicity o. Àwọn náà lè fẹ́ publicity gbà ẹ̀. So lójú wọn, wọ́n wò pé, ah, ṣẹ̀bi mo bóde sínú poster, àwọn náà mú ẹ tẹ́lẹ̀. Mi ò fi ẹ́ sínú pocket size poster, mo fẹ́ ojú ẹ yẹ́ mọ̀ pé ó di mo náà ni bọ́sọ̀ máa calculate ẹ̀ fún ẹ nìyẹn. Inú movie 850, mo rí 450 gbà, five something ló máa rà á.
Ẹ dẹ̀ ṣe ń rí marketer up to this moment?
Ah, kiri àti ẹ̀ máa ń ráwọ̀ àti máa ń sìn ló máa owó mi ṣùkú 120 lọ́wọ́ sẹ̀ adé sọ̀rọ̀ pa adé rẹ̀ ni adé ṣeré.
Ǹjẹ́ lè máa dárúkọ?
Ààrẹ mi ò lè dárúkọ wọn. Ọmọ oríṣi tí mo fi lè dárúkọ ààrí bí ìjà na making mention of such thing in a kò sí nǹkan tí mo fẹ́ gbà sí. Èmi ò rí bí ìrẹ́jẹ, mo rí bí because you need to network. In the course of networking, if you step on a particular toe tó ju ẹ lọ, ó máa sọ ẹnu. Kò sí bó ṣe lè smart o, kò ní 1 billion, ó bá máa yá ọ̀ ní rí. Kò sí bóyá fẹ́ ṣe. Wo oil industry, there is always cabal. Dangote kọ́ refinery ta ló kó máa rọ̀ wá lọ́rùn, wọ́n tún kò síbi tí ò sí. Àwa ń sọ tiwa torí pé wọ́n máa ń rí wa wò. Kò síbi tí ò sí. Ṣòro pé kò sẹ́ni tó lówó tó lè ṣe cement factory míì sí Nàìjíríà yàtọ̀ sí Dangote àti BUA. Wọ́n Stephen ẹ̀ ní. So kò síbi tí ò sí, kò sẹ́ni tí ò kì í take advantage. Àwa tá à ń yà iná èèyàn ká send owó sẹ pé movie wá bá mi yà, èèlò ni wà kọ 5 million, wàá lo goodwill iná ju 3.5 million. Ṣé ò pa nǹkan sápò ẹ? Sọ kò síbi téèyàn ti ń káàdì alẹ́ kéèyàn kan manage ẹ̀ dáadáa ni. Some people will offend you today, they will do well with you tomorrow.
So if you now say torí pé kò ṣe dáadáa lénìí, wá bẹ̀rẹ̀ sí ní pariwo pariwo, ó sì lè ṣe dáadáa fún ẹ lọ́la. Ó lè má jóun, ó lè jẹ́ ìyàwó ẹ ló máa ṣe dáadáa fún ẹ lọ́la, ó lè má jóun, ó lè jẹ́ uncle ẹ, ó lè jẹ́ aunty ẹ, ó lè jẹ́ cousin ẹ. Tó bá ti wá ń bàjà, tó ń fúngun mọ́ lọ́rùn, ìjọ tó bá ti dárúkọ ẹ, á kọ̀ pé, "Ah, ó rántí bọ̀bọ̀ tó bú family wa ń jọ yẹn, àbẹ́ tó bá ti bú mi kò ti bú family wa." So you need to manage things. Gbogbo wa ò rí bákan náà. Wà á kọ́ mọ̀ pé ẹni ìwà tó lè wùré, ẹni ìwà tó lè wùré, ẹni ìwà tó wà á bá everybody ṣeré equally. Ìwọ ló mọ bó ṣe máa relate.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.